Hi there, good morning, good afternoon, and good evening to you. That actually depends on your location and from wherever you're watching me from. Right now, God bless you for joining me once again. As you know that what we do on this platform is that we update you with things, issues that actually flying around the space of social media. That is what we do. And I want to welcome you once again for another update. Yes, I believe all of us or most of us should know Maureen Badejo. Maureen Badejo is a UK-based, can I say, blogger, and we've known her for so many years on social media space for what she does and how she does his things. And one of the things that we know Maureen Badejo for is that she doesn't allow anybody to cheat other person, especially she usually come out for people in the society, personality that want to cheat other people or that want to fraud other people. That has been what she has been doing on social media space. And you know, her case with some churches leaders where she was exposing them based on her findings and based on her belief that most of the pastors are actually exploiting their members. Those are the things that we've known Maureen Badejo for on social media space. And the life is that there are some people that they can put their life online for you, and we have people that no matter what you do, they will never support you. And that is life, and that what makes life balance. And I want you to know that. Yeah, recently there is a particular, okay, there was a particular write-up that was flying around social media space about Maureen Badejo, and there is a particular woman, an Abuja-based woman, according to that report that came out. I think some blogs actually published this particular news that Maureen Badejo actually duped her, fraud her with a sum of £8,000 for a visa and for UK visa and some other things that can make the woman at least to get work permit for 5 years. That was what we saw on social media space some days back. And you know, when this particular news started flying around, a lot of people has been coming out dragging Maureen Badejo to come out and tell the world what actually transpired between her and this Abuja-based woman. And you know, since then we have not heard Badejo, but Badejo has actually come out to at least to clear air on this particular matter. But before we go to listening to Badejo response to what you have been seeing on social media space, as most of us that will be seeing this video for the first time, or that will be hearing this particular news for the first time, I want us to listen as I read to you what was flying around and that particular publications that was talking about Maureen Badejo defrauding a particular woman, a Abuja-based woman. So guys, let us just listen to the report from a blogger. Yeah, I read. Abuja-based woman paid £8,000 for UK visa and job to Maureen Badejo. She got fake visa instead. A Nigerian woman based in Abuja has accused Maureen Badejo and Ramat Adeyemi, Nigerians residing in the United Kingdom, of withholding her £8,000 after a certificate of sponsorship, that is COS visa arrangement failed. The woman, who asked not to be named, told FIJ that Badejo has ceased communication with her and refused to refund the money after the supposed employer, a UK-based charity organization, issued a disclaimer disowning the job vacancy. Now, this Abuja resident said she was introduced to Badejo sometime in 2023 by Adeyemi, a family friend who assured her that Badejo could help her relocate, could help her to relocate. Sorry. She said Badejo assured her that she could help her secure a 5-year UK work visa and a caregiving job. But after she paid 8,000 pounds in October 2023, 5 months passed and the promised visa never arrived. Later, Badejo suggested I go for a charity visa, another type of visa that also came with a caregiving role. It was only valid for a year. I initially agreed, but I changed my mind shortly after. Then Badejo claimed the visa had already been processed and instead I pay another £5,000. Although I did not pay. I did not pay, she said, she told FJ. So that is what we saw on the internet space. And on your screen right now, you will see how this woman paid in into to Badejo Maureen, abi to make the payment to the people that she paid to. You could see that on your screen right now. And that is the 4,000 into transit. That is what we saw on social media space now. You know, since this particular publication flying has been flying around the space of social media space, a lot of people have been coming for Badejo because they see it as a means of castigating her and name her, because this has been things she has been doing to other people. So this is time for them to actually show her. But Maureen Badejo has come out to clear air on this particular matter. And according to what she said, she said she never defrauded the woman, but she has to tell us how it happened, what are the processes, and how the payment was made, and what are the things that she does with the money. We are going to hear the details from Maureen herself. So guys, I want us to go there right now as we listen to Maureen Badejo on this fraud matter and about how the money flies, what actually happens to the money, and the particular woman involved in this case, because according to this publication, her name was not mentioned, but Maureen Badejo actually mentioned the name of the woman. So guys, let us go there. God bless you.
Ẹ káalẹ́, ẹ káàsán, ẹ káàárọ̀, wherever you are listening. Ó tọ́jọ́ mẹ́ta. How are you, everyone? At least you can all see the post and the good evening. Ayaba, good evening. Thank you for joining me. Good evening, everyone. Good evening. Please help me tag Yeye Kudi. Mo ní láti bá sọ̀rọ̀. Mo dá lóhùn látijọ́ yìí. Stella, good evening. Thank you for joining me. How are you? Good evening, good evening, good evening. Ẹ tá bá pọ̀ sí màá bẹ̀rẹ̀ o. Thank you, everyone. Thank you, thank you, thank you, thank you for joining me. Thank you for joining me. At least if I see few number, I'm fine, my sister. Sister Vicky, I'm fine. Nothing is wrong. It's just that I've been very, very busy. Nothing is wrong. I'm doing great. I'm doing great. Good evening. Thank you. Thank you very much for joining me tonight. Thank you, everyone.
My sister. Sister Vicky, I'm fine. Nothing is wrong. It's just that I've been very, very busy.
Oluwasegun, it's been a while. Yeah, good evening. Honestly, I've been very busy. Nothing is wrong. Thank you.
You see, ngbà míì téèyàn ò bá sọ̀rọ̀, wọ́n máa ń rò pé kò lọ́rọ̀ lẹ́nu ni. I can even see some mumu one dey say kémi bọ́ síta, I can't talk. Báwo èmi? Ah, Ọlọ́run má jẹ́ ń ṣe nǹkan tí ò ní lè mú mi sọ̀rọ̀ láyéláyé. Ọlọ́run Elédùmarè ò ní jẹ́ ó láyé. Nǹkan tó máa mú mi bẹ̀rẹ̀ sí lu jìbìtì, Ọlọ́run ò ní jẹ́ ń ṣe. But ngbà míì, when you keep quiet, those who know me knows me very well. Good evening, everyone. Help me share it. And most especially, before I go further, ẹ bá mi tag Yèyé Kúdí Dọlápọ̀. Kúdí Dọlápọ̀. Mi ò dá ẹ lóhùn látijọ́, ìmọ̀ dá ẹ lóhùn lẹ́nu. Good evening, good evening, good evening, good evening, good evening, everyone. Good evening, good evening. Thank you for joining me. Please do me a favor. Do me a favor. Help me share it. And kẹ́lẹ̀ bá mi pé Kúdí. Kúdí Abóra jẹ̀bi. Ẹ bá mi pè é. Ẹ bá mi pé Kúdí. Ẹ bá mi pè é. Tẹ́ ẹ jẹ́ ẹ bá mi share ẹ̀. Mo bẹ̀ yín ni o. Ẹ share ẹ̀ kó dọ̀dọ̀ bí ò bá dẹ̀ gbọ́. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín. Ẹ bá mi let her see this post. Mo dẹ̀ mọ̀ pé ó máa rí because mo ń dárúkọ ẹ̀ báyìí, mo ń dárúkọ ẹ̀, mo ń dá orúkọ ẹ̀, mo ń dá orúkọ ẹ̀, mo ń dá orúkọ ẹ̀. Kúdí, mo ń dá orúkọ ẹ̀ because olórí burúkú ayé àtọ̀run ni ẹ́. Kúdí, Kúdí Dọlápọ̀ àbí whatever they call you, mo ń dá orúkọ ẹ̀ nísìn because àsìkò tó ti ó rí pé mo dá ẹ lóhùn látijọ́ yìí. Gbogbo rádàdà tó ń ṣe, ó rí pé I didn't answer you because mi ń dá àwọn low life bíi tiẹ̀ lóhùn, bọ̀ àsìkò tó láti dá ẹ lóhùn. So good evening, everyone. Please, ẹ bá mi share program yìí. Mo bẹ̀ yín ni, ẹ bá mi share this program. Immediately we hit certain number, I'll start. And people need to know my own part of the story. They've been talking. Kudi ti gbéra ẹ̀, ó ti fò síta, ó ti ṣoríṣiríṣi, kí ni mo ṣe? Mo dákẹ́, mò ń wò. But ngbà míì, when there is time to talk, èmi mo gbéraga. Ó ní mo gbé, mi ò gbéraga. I will never. Kí ni mo fẹ́ fi scam ṣe? On top of how much? Tí n bá máa jalè, kì í ṣe olè 8,000 ni máa jà. I dey talk am. Mò ń sọ ní gbogbo ayé. If I wan steal, no be 8,000 olè ni mo fẹ́ jà. But ẹ bá mi share ẹ jẹjọ. Tó bá ti dé this number tí mo fẹ́, tí bá ti number yẹn, máa start. So thank you, everyone. Thank you. Help me to share it. And please, I have a message. Ẹ bá mi share dọ́dọ̀ ìyàwó ilé alágbèrè Kúdí Abóre Jẹ̀bi Tọ́kì. Ẹ bá mi share ẹ̀ kó dọ́dọ̀ ẹ̀. Ẹ bá mi share ẹ̀ kó dọ́dọ̀ ẹ̀. For those of you, for you know, this thing has been going on for a while. I kept quiet. I refuse to talk. Mo kàn ń wò ni. Mo ń wo Zainab náà bí ẹni tí ò rí. I want everybody that, please, can you please? Yes, I'm about to start now. Good evening. Good evening, everyone. I'm doing this video for those that genuinely love me, for those that believe in me, for those that know what I stand for. That's why I'm if tó bá jẹ́ irú àwọn Kúdí, ìyàwó ilé alágbèrè, abóra jẹ̀bi, I won't answer. And those of you that know me, you know that there are certain things I will not do. Mo ò ní bọ́ síta kí n máa jà. Mi ò tí ì jáde rí kí n máa kí bá anybody ò bá bú mi dọ̀la. I will ignore. I will let it roll. So I need to say this, most especially fún ẹ̀yin tẹ́ ń tẹ̀lé mi. For those of you, because some of you ẹ lọ comment síbi tó ń post ẹ̀ sí pé rárá, kò ń ṣe Maureen. And sincerely, my people, mi ò scam anybody o. I did not scam her o. All the allegation, it is not correct yo, and I will explain with evidence. And some of you, you know me. What actually happened is, for those of you that don't know, I have a recruitment agency. I have my business.
Even before blogging. I had my recruitment agency here in Luton before blogging, before started blogging at all. For those that knows me, as of that time, my office was opposite Luton Borough Council here in Luton. So for those of you that do not know me, fine. I don't need to dupe or scam anybody. For everybody that wants to know, I will be very, very brief. But I need to reply Kudi and some other bloggers. What I want to say tonight is this. Ẹ gbọ́ mi dáadáa. I have a recruitment agency. And as a recruitment agency, even in the UK, you can charge any amount that you like. I did not scam her. I didn't do COS scam o. Let's get it straight. Because when you hear news, when you hear anything, immediately Kudi hear this thing. This is exactly what happened on this cyberspace. Somebody share a program, Kudi Alowole program to me, that, ah, Sister Maureen, oh my, oh my, oh, she didn't mention my name. And when I saw that story, I said, "But this is not the true story now." This lady, Zainab Ismail tó lọ change orúkọ ẹ̀. Zainab went to Kudi and what is the name of this Aderikola? And they went there and they were lying. When I listened to that thing, mo ní, "Ah, this is not what happened now." And I carry my phone. Everybody listen, no, I carry my phone. I look for Kudi's number. And I called Kudi. And I said, "Kudi," and I sent a message to Kudi. "There is so, so, so and so issue on your platform, oh. If you don't mind, but that is not what happened. Oh. If you don't mind, I can explain my own part of the story. What she narrated there, that is not, that it wasn't correct." Kudi sent a message to me. She said, "Ah, she's not going to be available until evening. When she's available, she will speak to me." And I said, "Okay." When Kudi now came back to me in the evening, "Are you ready now?" I said, "Yes." The next thing I will see Kudi do, Kudi, they gave Kudi my number. They gave Kudi my details, my name and everything. She didn't bother to contact me. I contacted her. The next thing Kudi will do, Kudi carried her phone. She did a three-way call. Myself, Zainab, and Aderinkola. And I asked Kudi, "Why did you add these people? They brought a case to you. You didn't bother. You've listened to their own story behind closed door. You brought it online. You listened to their own. You did not bother to give me fair hearing. Why don't you listen to my own?" He said, "I cannot call you behind them now. I have to put everybody together." I said, "Kudi, where is fair hearing here? You did not bother to investigate. You didn't bother to know whether the information they gave you is correct or not." She jumped out like chicken that she is. And I was like, and I told her, "Kudi, since you are biased, I am out of here. Because if you want to give me fair hearing, you will first of all listen to me. You've listened to their own. If whatever I say, if it is not correct, or you are not sure of what I'm talking about, what you should do is," tó bó pé rẹ̀ ń lọ́yà, lọ́yà alẹ́ tó ilẹ̀ ìrọ̀lẹ́ lọ́yà, the yẹ̀yẹ́ school, the yẹ̀yẹ́ law school that you went to. Because olódo ni ẹ́, Kudi, if your brain is correct, if you are not olódo, if you are indeed a lawyer, when they send a case to you, did not bother to investigate. You did not, but you went out to put information out there. I ignore you. And immediately you did that, I said, "Kudi, I am out of here." And I said, "Ah, Edura," I said, I will not wait. And I cut the line straight away. That was what happened. When she came to her platform, she said, I'm very rude. I know who I am. I came to you. You know, so if you know what you are doing, if indeed your head is correct, Kudi, if indeed you are a lawyer, you will behave like one. Without you want to add another person to a call without telling me, without telling me that, "Ah, Sister Maureen, I want to add So so and so person to this call o. You didn't bother to hear me. You didn't give me a fair hearing. You didn't even listen to my own. You just decided you listened to their own behind closed door. You brought it online without me. I still decided to like come to you to explain. And I felt, are you crazy? I just dropped it. I said I'm off here. And they went to our platform. They said all sort of lies. Things that are not real, they said it. And I kept quiet. The next thing I will see, another blogger carry. "Sister Maureen, come out and explain." And I look at them, I said, I'm not ready to explain. I just ignore them. But it has gotten to a stage because this thing continue to go on, to continue to go on, continue to go on. That's why I decided to come out to explain my own part of the story. I did not scam anyone, and I will never scam. This is what happened. I have a recruitment agency. She contacted me. She is not the one that contacted me. Somebody contacted me on her behalf. And we agreed. Unfortunately, things did not went out this way it's supposed to be. Please, Nigerians, listen. And I told them, this thing I cannot deliver. Come and take your money. And she came back, she started begging. "Sister Maureen, please, please help me. I've been in Nigeria for a while. This is so and so so thing. Help me with the charity." I said, I don't have this thing that I cannot do. He said, ah, please help me to look. And I said, okay, there is one charity one somewhere. Oh, let me call them. I am not the owner. I'm not the one that have it. It's not my own. And I called them. The first one they took me to, they increased the price. I said, no. This is what they say. They said I should take it, no problem. I said no. I said anyone I want to go to, I have to make sure it's correct on the portal before I will do it. And when I got the other one, I called her. She was jumping up over the moon. "Sister Maureen, thank you, thank you." I did not scam her. She said, go and help me to get 1 year old. Why will I scam her? And when I got there, and I said, I am there. Oh. This is what I want. They are saying they are going. I added my own money. Sórí ìwọ Zainab àti gbogbo ẹni tó jókòó sórí íńtánẹ́ẹ̀tì tó ń fi ẹnu àtẹ́ bà mí, tó bá ti jẹ́ pé owó ẹ wà lọ́wọ́ mi, bó bá ti jẹ́ pé owó ẹ yẹn ó wà lọ́wọ́ mi, mo ò ní rí ajé fi jẹun láyé. Tó bá ti jẹ́ pé ₦1 ẹ, Zainab, tó bá ti jẹ́ £1 ẹ, tó bá jẹ́ pé ó wà ní ọwọ́ mi, gbogbo nǹkan tí mo ṣe láyé yìí ló máa dànù. But tí ò bá jẹ́ bẹ́ẹ̀, tó bá jẹ́ pé owó mi ó wà ní ọwọ́ ẹ that you are still owing me, wàá máa lé ní òní bá. Bó ṣe gbìyànjú, bó ṣe gbèrò, bó ṣe ń bà mí lórúkọ jẹ́ káàkiri ní gbogbo nǹkan tó bá ní láyé máa ṣe máa bàjẹ́. But tí ó bá jẹ́ pé owó ẹ, tó bá jẹ́ pé mo scam ẹ, tó bá ti jẹ́ pé ₦1 ẹ nínú owó ẹ ó wà ní ọwọ́ mi as we speak, ajé mi ní rí fi jẹun. Gbogbo nǹkan tí mo bá ní á dànù. But tí ò bá jẹ́ bẹ́ẹ̀, kò sí gbogbo ò ní rúlà láyé yìí. Kò síbi tó o lọ, wàá máa bá ìjákulẹ̀ pàdé. Ò ní rí ọ̀nà àbájáde láyé ẹ mọ́. Zainab, aláàánú máa jìnnà sí ẹ. Àdàbí tó bá jẹ́ pé mo scam ẹ, tó bá ti jẹ́ pé o wá bẹ̀ mí pé kí n jọ kí n bẹ́ẹ̀ lọ gbà á. I went out of my way to help you and you turn this help to another thing. Ó máa máa lé ní òní bá. Wàá máa burst from one ìṣòro to ìṣòro ní gbogbo ìgbésí ayé ẹ. But tó bá ti jẹ́ àti gbogbo ẹ̀yin tẹ́ ẹ bẹ̀rẹ̀ sí í fẹnu àtẹ́tẹ́ ní mo scam ẹ yẹn, but tó bá ti jẹ́ pé mi ò scam ẹ, ₦1 ẹ ò sí ní ọwọ́ mi bí mo ṣe ń bá yín sọ̀rọ̀. Everybody that is listening to me, I did not scam her. Her ₦1 is not with me. She cried to me that I should help her to go and get it. I it's not I, I had to go out of my way.
I added my own 1,000 to it because she didn't want to pay my own money. This lady went behind me to go and take láti lọ gbé visa wọlé. Ó gbé wọlé tó wọ́n ní kó lọ gba lẹ́tà wá because she didn't want to pay me. She went behind me. She did not tell them this. Ó máa dààmú kú lọ́jọ́ ayé ẹ ni. Zainab, ó tí ì rí ṣòro o. Ó máa dààmú kú lọ́jọ́ ayé ẹ ni. But tí mo bá ti lù ẹ́ ń jìbìtì, gbogbo nǹkan tí mò ń sọ lénìí á jẹ́ tèmi. Tó bá jẹ́ pé mo lù ẹ́ ń jìbìtì àti gbogbo àyín tẹ́ kọ́ra yín jọ lórí Facebook, tẹ́ ẹ̀ ń bẹnu ẹ̀ tẹ́ lura yín, tó bá jẹ́ pé mo lù ń jìbìtì ₦1, owó ẹ̀ ó wà lọ́wọ́ mi. Yes, but tí ò bá sí lọ́wọ́ mi, this guy is still owing me. Ó dẹ̀ láyàláyà, ó bẹ̀rẹ̀ sí í parọ́ káàkiri. They say go and bring letter, and she didn't pay me. She didn't give me my money. She went behind me. Lẹ́yìn ìgbà tó ṣe yẹn tán, she went on Facebook. Mi ò mẹ́ni tó ní níwájú Ọlọ́run àtẹ̀yàn, mi ì mẹ́ni tó ní. Asian guy ló mú mi lọ. Thank God for me. Ẹni tí mo sanwó fún, ẹni tó issue ẹ̀. I'm going to post everything on my line with picture and everything tonight. But mo sọ fún ẹ, Zainab, tó bá ti jẹ́ pé ₦1 ẹ nínú 8,000 tó sọ yẹn, tó bá ti jẹ́ pé ó wà ní ọwọ́ mi, mo jẹ́, ah, mi ò ní rí bá ti ṣe, mi ò ní rí ọ̀nà gbébà. But tí ó bá jẹ́ pé ₦1 ẹ̀ ò sí lọ́wọ́ mi, tó jẹ́ 1,000 mi sì wà lọ́wọ́ ẹ̀, tó bá jẹ́ ₦1 mi sì ₦1, wọ́n jẹ́ 1,000 mi wà lórí ọwọ́, 1,000 my own, tó bá jẹ́ pé 9,000 ni mo san fún wọn, màá máa lọ sókè, wàá máa wálẹ̀, ò ní rí bá ti ṣe, ayé ẹ̀ máa dàrú, ọ̀nà ẹ̀ máa dàrú. Àti gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ gbọ́ tẹnu mi, tẹ́ ẹ̀ ń pariwo olè lera yín lórí. I only helped her. She cried to me. And because she didn't want to pay me, she started. Ó dẹ̀ lọ lẹ́yìn mi, ó lọ apply. Charity application is not just ordinary application that you can do like that. And I told her, charity application, ó ní bọ́n ṣe ń ṣe o. She went and did her application, and the embassy said, go and bring letter from your employer. Am I your employer? I'm not your employer. But because she went behind me, ó lọ bá Akínrìnà Adérìnọlá, I'm calling you out today. And I'm going to show you where, tó bá jẹ́ pé Akínrìnọlá ṣe bí I am in the UK. You have my name. Èmi mo, why don't you report me to the authority? Why lying? This same Akínrìnọlá ló fi ọwọ́ ara ẹ̀ kó document ẹ̀ lọ bá àwọn Ọlábọ̀dé. And I'm going to put the information out there. And he kept on denying. Thank you, Brother Maito. Ó dé Alábọ̀dé, this Akínrìnọlá kept on denying, lying. Pé òun kọ́. Employer mélòó ló máa lọ bá tó máa lóun lòun issue COS nígbà tí wọ́n bá ń fa wàhálà? Gbogbo wọn máa ń sá ni, wọn ò ní jẹ́, wọn ò ní gbójú jáde. And he denied it. They said he knew something about it. And I was on the phone when he called me. Ó pè wọ́n, lòun lòun kó ìwé òun lọ bá wọn. Ẹ̀yin èèyàn mi, níbo ni níbo lẹ òun ló kó document ẹ̀ lọ bá wọn. Òun àti wọn ló jọ ń ṣiṣẹ́ pọ̀. And all of them, they conspired. They went to Kudi, they start talking trash. And olórí burúkú Kudi yẹn, abóra jẹ̀bi yẹn, ìyàwó ilé alágbèrè yẹn, òpònú tó pera ẹ̀ lọ́yà. Kudi, Kudi, ṣe pé mo dákẹ́ mi, òun wò ẹ́, òun sọ pé I'm proud. You are very stupid. Èmi proud? Èmi wà ń sàwá wù ẹ́ ni. Ṣé mi jẹ́ bí ìwọ ṣe ń olókọ sílé tó ń já kó mọ́ọ̀dì káàkiri? Ṣé mi jọ̀wọ́ ni? Ṣé mi ò mọ̀ ẹ́ láìláńdì ni? Ṣò rántí? Má jẹ́ ju bọ́ǹbù lẹ̀ lálẹ́ yìí o. Ó rántí brother DJ tó ń bá ẹ sùn? Ó rántí DJ tó Torúkọ ẹ bẹ̀rẹ̀ nu ó ní Island, ṣó rántí? Gbogbo ara náà ó dẹ̀ ti bó gbogbo ara, gbogbo ara ti ṣì. Mo máa ń try láti stay on my lane, and everybody tó ń gbọ́ mi níbí báyìí mọ̀ pé I stay on my lane. I talk about people. They should talk about me, but ẹ fẹ́ sọ̀rọ̀ nípa mi, ẹ sòótọ́. Mi kì í parọ́ mọ́ anybody. I listen to you, mo dẹ̀ inú dẹ̀ ń run mi, mo ní Kúdí yìí ó máa ponú o. But mo wá rí i pé ẹni tó bá yẹ pé school alẹ́ ló ń lọ, nígbà táwọn ẹgbẹ́ ẹ̀ ń lọ síbi tó yẹ kán lọ, ó lọ school bí ẹni tó lọ school. Lọ́ọ̀yà Facebook, àwọn ẹgbẹ́ ẹ tó ṣe lọ́ọ̀ sórí Facebook náà ti ń practice ẹ̀ ni. Oníyẹ̀yẹ́ courtroom òfò, ìyàwó ilé alágbèrè, olọ́kọ sílé, obìnrin sí ó ṣe ránu kiri, ó ń dó ẹ káàkiri gbogbo everywhere. Ṣé mi ò mọ story ẹ láìláńdì ni? Àbí kìí ṣe island ní gbogbo wa wà ní? Sórí tó bá kọjá ìyẹn lẹ́dọ̀ mi, sórí pé mi ò blog, màá blog yẹ dé ibi tí wàá sá jọ̀nàjọ̀nà. Maintain. Èmi ò ń ṣolè, mi ò kì í ṣolè, iṣẹ́ mi ni mò ń ṣe. Tí wọn ò bá mọ̀ túmọ̀ wá dọjọ́ yẹn, 8,000, 8,000 máa pọ̀ o. 8,000, kí ni èló ni 8,000? Ṣé 8,000 wà ní owó ni? Mo wù mí, mo charge 100,000, that's my business. Tí ò bá tẹ́ ẹ lọ́rùn, o má wá sọ́dọ̀ mi. Go and read the recruitment agency thing. And all of you come out, continue to say nonsense. Mo listen sí ẹ, mo kàn wọ́n pé Kúdí ṣó ya wèrè ní, ṣó lọ́pọlọ ni. Ó jẹ́ mo kàn wá ẹ, mo ní look at this Kúdí. Tí èyí bá máa tẹ̀ sọ̀rọ̀ mi gan, ṣé ìwọ alágbèrè, ìyàwó ilé alágbèrè ló máa sọ̀rọ̀ mi ni? Ṣé àìlọ́kọ mi gan, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ṣé kò wá better jù wọ́n rádaràda tó ló lọ́kọ tó ń ṣàgbèrè kiri ni? Ṣóbìnrin ni wọ́n ni? Ó bó gbogbo ayé ẹ, gbogbo ó fi gbogbo ìgbésí ayé ẹ ṣèranù láti kékeré. Iṣẹ́ aṣẹ́wó tó gbé látàárọ̀, òtún ó ìdàgbàlagbà, kò tí ì jábọ́ lọ́wọ́ ẹ. Kúdí, tó o bá fẹ́ ṣẹ̀sín dáadáa, park well, park well. Mi ò worry o. Kémi tó bàbá jáde tiẹ̀ máa jáde yóò pé mo eléyìí tó ń drag ẹ lórí, tó ń drag ẹ left, right and center yẹn, tí n bá bá ẹ wọ̀ á ṣòkòtò aṣọ ẹ̀ ń dì í. Èmi ò ní bẹ́ẹ̀ ṣe lẹ́nu o, màá lọ máa kó gbogbo ẹ̀ wá ní o. Mo tún sọ fún àwọn tó ń do ẹ island, máa ka èrò àbọ̀kọ ẹ, kò sí nǹkan tó bá ṣẹlẹ̀. So stay, stay, maintain. Mo ò ṣe gbòòrà mi ò ti rí mi rí kí n bọ́ síta kí n máa ṣe báyìí, because mo rí pé òpònú ni ẹ́. Mi ò obìnrin, mi ò ń mú obìnrin ẹgbẹ́ mi kí n máa wọ́n lẹ̀, because mo mọ̀ pé òpònú ni ẹ́, ò lọ́pọlọ Kúdí, ò ní ọpọlọ. Ìwọ ìyàwó ilé alágbèrè tó jẹ́ pé aṣẹ́wó ló ń ṣe kiri. Ó mọ iye àwọn, ṣé kí n máa ka body count àwọn tí mo mọ̀? Ṣọ́ ara ẹ̀, ṣọ́ ara ẹ̀. Mo wá wọ̀n ní ẹni, mi ò ń ṣèwọ wá gbẹnu gbogbo nǹkan tó sọ lọ́jọ́ náà, mo kàn dákẹ́ ni, because I don't want to, mi ì fẹ́ sọ anything pẹ̀lú ẹ. Mo kò wọ ẹ ni, mo ní jẹ́ ìrora fi Kúdí sílẹ̀. Wọ́n tí ó pèrè ẹ lọ́ọ̀yà tó lọ́pọlọ, tó bá jẹ́ lọ́ọ̀yà ní ẹ ò ṣe jókòó kó investigate dáadáa. Did the girl tell you? Ó sọ gbogbo ìrìn tó rìn fún ẹ. Mo tún tún sọ, Kúdí, tó o bá fẹ́ ṣòfò lórí Facebook yìí, tó o bá fẹ́ kí Ọlọ́run kó ba yí ẹ jẹ́, èmi ò scam o. Owó ẹ̀ ò sí ní ọwọ́ mi. Tó bá wà lọ́wọ́ mi, èmi mo lójú tì má ti kówó fún un. Èmi lórí 8,000 èló ni èmi á ti fún ní owó. Tó bá yẹ pé owó ẹ̀ wà lọ́wọ́ mi, èmi owó mi wà lọ́wọ́ ẹ̀. Mo tún tún sọ yìí, èló ló san? Ó san 8,000, mo san 9,000 fún wọn. Àwọn tó gbowó wà wọn tí kú náà. I'm going to post everything síta nísìn, but I kept quiet. You can imagine, wọ́n wá bẹ̀rẹ̀ sí sọ rádaràda. Torí for those of you that follows me, that understand me very well.
Do it. So mo bẹ̀ yín, be on my page. Ẹ bá jókòó sórí page mi. And besides this thing, there is a legal case already lórí case yìí. Wọ́n ti gbé wọn, wọ́n ti gbé gẹ̀ yìí lọ sí, wọ́n wà kóòtù. I didn't, she's owing me. Ó gbẹ̀yìn mi. Ó torí pé kò fẹ́ sanwó, sá lọ gbé visa wọlé. Wọ́n ní kó lọ mú lẹ́tà wá. So why will I scam on top of waiting? Tó lórí èlò. I talk about people, mi ò lè láéláé. Kí ni màá gbowó ẹ̀ fún? Mi ò wicked tó yẹn náà, màá gba owó lọ́wọ́ ẹ̀. Má dẹ̀ lu jìbìtì, mi ò dẹ̀ ní kówó, mi ò dẹ̀ ní ṣe kan tó fi ní òun fẹ́, mi ò dẹ̀ ní dáwó ẹ̀ padà. Why? No, it is not correct. Ó ń parọ́ fún gbogbo yín ni. And do you know the stupid girl, after tó lọ sí orí TikTok, táwọn yẹn ṣe investigation, tó bá ẹni tí ó ẹni tí ó ẹni tó ẹni tó lọ ẹni tó mú mi lọ síbẹ̀, tó bá sọ̀rọ̀, tí ìyẹn ṣàlàyé fún bó ṣe ṣẹlẹ̀, iye tí mo sọ and everything. I have everything recorded. She came back on the 7 nígbà ó kọ apology letter. Mo kàn ń wo ni. Gbogbo èèyàn kọ́ ló lè now. And those of you that maybe because of the pastor tẹ̀ ń kọ̀kọ́ kúkọ, I will not, I have conscience. Mo tún tún sọ, òun ni mò ń sọ ní gbogbo àgbáyé yìí. Tí 8,000 ẹ bá ti wà lọ́wọ́ mi, tí mo jẹ́, tí mi ò fún ẹ, mi ò ní rájé fi jẹun. Tí n bá ń ṣiṣẹ́ kò ní jẹ́. Gbogbo wọn bá fọwọ́ mi lé kò ní dún. But tí ò bá jẹ́ bẹ́ẹ̀ tó ń bà mí lórúkọ jẹ́, kí tó bá ti jẹ́ pé nine, wọ́n jẹ́ pé 9,000 ni mo san fún àwọn ni mo bá ẹ lọ fi ṣe, tó dẹ̀ jẹ́ pé ìwọ ló bẹ̀ mí kí n lọ ṣe, àánú máa jìnnà sí ẹ tó fi máa kú ni, ó máa ráre kú ni. Ìwọ Zainab àti gbogbo ẹni tó jókòó tó bẹ̀rẹ̀ sí bà mí lórúkọ jẹ́, ẹ ní rí ajé fi jẹun. Ayé yín ò ní gún régé mọ́. Ẹ máa máa dààmú from one place to the other ni. Ẹ dẹ̀ ní rí ṣe láyé yín mọ́ ní agbára Ọlọ́run, torí pé mi ò lùyàn kankan jìbìtì. Kì í tẹ. For those of you that don't know, tẹ bá fẹ́ gbọ́ COS fraud, kò ń ṣe 8,000. Wọ́n máa máa jáde ni. Ó gba 20,000 lọ́wọ́ mi, ó gba 50,000 lọ́wọ́ mi, ó gboyè báyìí lọ́wọ́ mi kò ṣe, ó gboyè báyìí lọ́wọ́ mi kò ṣe. Ẹ lọ padà lọ, ẹ lọ ṣe homework yín dáadáa. It is not 8,000. I know àwọn mo mọ story orí, mo mọ story UK yìí ni mo wà. I will never. Ẹ lọ bèrè dáadáa. I kept quiet since all these days because I don't want to talk. I try to not to reply. But ngbà tí mo dẹ̀ rí pé irọ́ yẹn dẹ̀ bẹ̀rẹ̀ sí í sọ, the man that has that have that foundation, òun fún ara ẹ̀ ló kó document ẹ̀ lọ síbi tí wọ́n tó náà gbà òun ló kó lọ. Why tẹ́mi máa fi jókòó ni máa fi lọ máa yí nǹkan? Ṣé mi ò lè gba tèmi ni? Nǹkan tó jẹ́ pé I have opportunity, I have NGO, I can go and collect it. So why tí màá fi lọ yí ìwé fún yàn? Mi ò mọ̀ wọ́n rí. The only reason tó jẹ́ kí n mọ ẹni tí mo kówó fún ni pé I insist pé mo gbọ́dọ̀ rí ẹni tí mo fẹ́ kó tó fẹ́ issue ẹ̀ fún mi, kó má bàa lọ fún ní fake. That was all. That was all I did. But èmi fẹ́ sọ fún Kúdí, ṣọ́ ara ẹ̀. Tí èèyàn bá gbé ẹjọ́ wá bá èèyàn, èèyàn máa ń investigate ẹ̀ dáadáa ni. Mo dẹ̀ mọ̀ pé tó o bá fẹ́ ṣòfò dànù, gbogbo bó ṣe bà mí jẹ́ láyé máa bà ẹ́ jẹ́, bẹ́ẹ̀ ló máa ṣẹ̀ sí káàkiri gbogbo àgbáyé, because mi ò gba owó, mi ò owó gẹ́yìn ò sí ní ọwọ́ mi. Ó wá bẹ̀ mí kí n lọ ràn òun lọ́wọ́ níwọ̀ olórí burúkú yìí. Èmi kọ́ ni mo dẹ̀ ní foundation. Ìgbà tí mo ò dẹ̀ fẹ́ bá ṣe, and she was crying, begging me, mọ̀ pé olórí burúkú ọmọ ni, wèrè ni. And eventually mo dẹ̀ bá ṣe. But tó wá ti jẹ́ pé mo dá lọ ṣé, tí ì ṣe pé wọ́n ló bẹ̀ mí, tí mo dẹ̀ fi owó mi kún, o máa, Zainab, o máa lé ní òní baláyé. O tí rí ìṣòro o. Gbogbo yorí problem tó ní sọ máa jù yẹn lọ, máa times 100. Àdàbí tó bá ti jẹ́ òótọ́ ló wá sórí social media tó sọ. But tí ò bá ti jẹ́ òótọ́, ó máa ṣẹ̀sín kú láyé ẹ ni.
Ó dẹ̀ máa dààmú bó ṣe wà yẹn, ò ní bọ́nú ẹ̀, ò ní bọ́nú ẹ̀ o. Àti gbogbo àyín tẹ́ kóra yín jọ. Sọrí ìwọ Esabod, mi ìfẹ́ dáhùn, ó mọ̀ pé mi ò ní dá ẹ lóhùn. Ìwọ pè mí lólè, ìwọ tó jẹ́ pé Tókùbọ̀ láì tí ẹ kò gbọ́ mi, ìwọ tó jẹ́ pé òun parọ́ ta oògùn fake fáwọn èèyàn, olóhùn ṣoògùn, ìwọ tó jẹ́ pé àìsàn tó ń ṣe ẹ́, ìwọ tó jẹ́ pé àìsàn tó ń ṣe ẹ́, Tókunbọ̀, o ò lè wo eléyìí tó ń ṣàwọn ọmọ ilé, ò lè wo. Ìwọ tó ń scam láti how many years ago, tó ń ta ewé visa fúnyàn, tó ń ta ewé any rubbish fúnyàn, àìmọye. Ṣé èmi nìwọ Tókunbọ̀? Mo fẹ́ dá ẹ lóhùn, ara máa ta ẹ́ kú nìyà. Ẹni tí ò mọ̀ ẹ́ ló ń pè é ní nǹkan kan náà. Ó mọ̀ pé mo mọ̀ ẹ́, mi ò dẹ̀ ní regard fún ẹ. That's why you will all things tó bá rọ̀rọ̀ mi bá ọmọ máa sá káàkiri ni. Èmi ò ní lu jìbìtì. Ọmọ tó ń bí láti ilé eré wá ní èmi ò ní, Ọlọ́run ní jẹ́ ìbẹ́ anybody lu jìbìtì. Mi ò ní ìdá tí lu jìbìtì. Kánú bọ́ sórí íńtánẹ́ẹ̀tì ńsìn tó ní, ah, Maureen ó gbá àwọn ní 300,000, ó gbowó bí, ó gbowó bí, ó gbowó bí. Ìwọ tó ń pa irọ́ fún ọmọ aráyé, tó lóògùn eléyìí, tó lóògùn eléyìí, tó jẹ́ wọ́n tó ń túrọ́ tàbí èlùbọ́, ṣé ìwọ yẹn lèmi máa dúró ni máa dá lóhùn? Ó mọ nǹkan tó ṣe nígbà Sunday Ìgbòho, ó mọ̀ náà. Ọlọ́run ò dẹ̀ ní fire fún ẹ, Tòkunbọ̀, níbi tó bá wà, ká kúlù fún ẹ, ká dáa fún ẹ. Ìyálà yá, ìyálà yá, ìyá ẹ̀wọ̀ ọmọ àlè yìí, ṣé èmi wá ràn wọ́ ni? Tún lọ gbélé ìtọ́jú yẹn, kò dẹ̀ ní dáa fún ẹ níbi tó bá wà, ayé ẹ máa bàjẹ́ ni. Ṣé o pé mo máa ń dákẹ́? Kò ní dáa fún ẹ, Tókunbọ̀. Tókunbọ̀ tó ló pe ra Esther Abọ́dẹrìn, ká dáa fún ẹ. Kí ló tí ì ṣe rí? Ṣé mo dá ẹ lóhùn ni? Ìwọ àgbàyà gbà rádaràda, ìwọ tí Láre gbalé lọ́wọ́ ẹ̀, kí ló ń dùn ẹ́? Láre gbalé lọ́wọ́ ẹ̀, ó dé lọ bẹ̀rẹ̀ sí bá sùn, ó lọ fẹ́ ṣe deliverance fún èmi ò dẹ̀ mọ̀. Honestly, I don't want to talk since all these days. Mi ò dẹ̀ sọ nǹkan kan, jẹ́jẹ́ mi mo jókòó, ó dẹ̀ wá ń bàjẹ́ fún mi. Àṣẹ Tókunbọ̀, kò ní dáa fún ẹ, kò ní dáa fún ẹ. Mo kàn máa rẹ́rìn, máa ní close dem. Mo dẹ̀ bú ẹ, mo dẹ̀ sọ pé àbórí ẹ yí ni. Ó dẹ̀ rò pé ò lè manipulate mi, èmi tí mo lọ́pọlọ jù wọ́ lọ, ìwọ tó ò lọ́pọlọ. Mo dẹ̀ wọ́n nìyẹn, mo dẹ̀ cut off, mo dẹ̀ ní kó block yẹ. Ó dẹ̀ ta ẹ lára láti gbà yẹn. Kò dẹ̀ ní dáa fún ẹ níbi tó bá wà. Ìwọ àgbàyà rádaràda olóòórùn. Ńgbà tí mo débẹ̀, ó ti mu sìgá, ayé ẹ ti bàjẹ́, depression ti pàyà ẹ̀ mọ́lé. Ẹ wo, èní ọ̀sọ́jọ́ ọ̀rọ̀. Ẹ ṣọ́ra yín, ẹ ṣọ́ ara yín. Èmi jójó, èmi mo máa ń jókòó, ẹni pé mi ò ta sí yín gbẹ́dáradàda tó ń ṣe lórí Facebook, mi ò bẹ́ yín ṣe. Èmi ò ní ìjà àti lu jìbìtì, mi ò lu anybody ní jìbìtì. Òun mo tún ń tu sọ yìí. Bùtí bá dẹ̀ sí jáde, tí bá ti drop ń sìn, máa post gbogbo àwọn nǹkan tó yẹ kí post, àti fọ́tò àti everything o, kẹ́ ẹ wá rí. Thank you fún ẹ̀yin tí ẹ believe nínú mi, mo dúpẹ́ o, because so many people send messages to me. Ordinarily, I will not come out, I won't even talk, I will just ignore. This thing has been going on, I kept quiet. Mi ò lù ń jìbìtì o. In fact, owó mi wà lọ́wọ́ ẹ̀, òun ni mo tún sọ. Tó bá ti jẹ́ pé ìwọ Zainab, ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o, ò ní bọ́nú ẹ̀, wàá máa bọ́ from one ìṣòro to ìṣòro. Àfi tó bá jẹ́ pé owó ẹ̀, àfi tó bá jẹ́ ₦1 ẹ mo jẹ́, àfi tó bá jẹ́ pé owó ẹ yẹn, 8,000 yẹn ó wà lọ́wọ́ mi. Tí ò bá ti sí lọ́wọ́ mi, tó jẹ́ pé 1,000 mi sì wà lọ́wọ́ ẹ̀, tó jẹ́ 9,000 ni mo bá ẹ sọ, tó jẹ́ pé wàá bẹ̀ mí ni, ò ní rí bá ti ṣe sẹ́. Aláàánú máa jìnnà sí ẹ títí o máa fi kú ni, o máa dààmú kú ni. Ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní o. Mi ò jẹ́ ẹ́ lówó, mi ò scam ẹ̀, ò ń bà mí lórúkọ jẹ́, ayé máa bà ẹ́ lórúkọ jẹ́ káàkiri. Thank you, everyone. I will post all the necessaries tó yẹ kí post, máa post ẹ̀ síta. I didn't want to talk before. I didn't want to talk. So nígbà tí Kúdí ò dúró gbọ́ tẹnu mi, mo fi ilẹ̀, because mo wá wò pé ṣé Kúdí, ìyàwó ilé alágbèrè, ìyàwó ilé tó ń dókó kiri, àtẹ̀gbá wa tá a lọ́kọ, ó lọ́kọ bí ẹni tí ó lọ́kọ. Ìwọ tó jẹ́ pé jọ̀bọ̀ Kúdí, mi ò kí Kúdí.
Kúdí, mo tún sọ fún ẹ, ṣe o rántí DJ o DJ tí ẹ bẹ̀rẹ̀ orúkọ ẹ̀, DJ o tó bẹ̀rẹ̀ orúkọ ẹ̀ ní Island pẹ̀lú gbogbo ara ẹ̀ tó bo yánmayànma. Mi ò ní ìdá àti lu jìbìtì náà. Kí ni fẹ́ lu jìbìtì fún? Tí bá jẹ́ lówó lóòótọ́, ẹ̀yin èèyàn tẹ́ ń gbọ́ mi lẹ́nu, if I owe her, I will beg her that ó yá, I will be paying small small tí màá fi sán tán. I will not, I will, mi ò wicked lé devil yẹn. I couldn't come out and start talking. Ah, oh wicked. Oh, mi ò wicked dé level yẹn. Mo gbowó lọ́wọ́ ta ni mo gbowó lọ́wọ́ ẹ̀? Ẹni tí mo bá gbowó lọ́wọ́ ẹ̀ tí mo ní màá gbé wá sílùú òyìnbó tí mi ò dẹ̀ gbé wá, bọ́ síta, má bò mí. Ẹni tí mo gbowó lọ́wọ́ ẹ̀, ẹ bọ́ ni mo sọ síta. Ẹni tí mo ṣe COS scam fún, ẹjọ́ ẹ bọ́ síta, ẹ má bò mí. Kò dẹ̀ ní da fún gbogbo yín tẹ̀ ń bẹnu ẹ̀ tẹ́lura yín. Ẹ̀ dẹ̀ ní rájẹ́ fi jẹun, ayé yín máa bàjẹ́ ni. Ẹ rò pé lébi olóòórùn bíi tiyín ni mí ni. I been doing business for a long time. For the fact pé mo wà lórí social media, kò ṣe pé orí mi ò pé. Mo ní ẹni tí yàtọ̀ sí gẹ̀ yìí o, mi ò dẹ̀ jẹ́ gẹ̀ yìí lówó, gẹ̀ yìí ló ń jẹ mí ní owó. Ẹ bọ́ síta, ẹ má bò mí. How many of the people can, èèyàn mélòó ló lè ṣe? Ẹ lọ wo COS scam. Ṣé èmi lè fẹ́ máa bà lórúkọ jẹ́? Ọlọ́run máa bà gbogbo yín lórúkọ jẹ́ ní kọ̀ọ̀kan ni. Sọ pé mo dákẹ́, mi ò sọ̀rọ̀. Mo ní ẹni tí mo gbá, tí mo ní màá gbé wá, tí mo dẹ̀ gbowó lọ́wọ́ ẹ̀, tí mi ò dẹ̀ ṣe, tí mi ò dẹ̀ dáwọ́ ẹ̀ padà, ìjẹ́ kó bọ̀ ta. Kò ní da fún gbogbo yín ní kọ̀ọ̀kan. Gbogbo yín tẹ́ ẹ jókòó yẹn, wọ Kúdí ò dẹ̀ jókòó sórí platform, ọkọ̀ bẹ̀rẹ̀ sí sọ orí burúkú, orí burúkú ló máa bá ẹ. Wọ ìyàwó ilé alágbèrè aṣẹ́wó yìí, ìwọ wá jẹ́ obìnrin ni, gbogbo abóra jẹ̀bi tọ́kì, gbogbo ó ti bó gbogbo àláfíà rẹ̀, ó bo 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 bo, ayé ẹ̀ ò yí padà. Very useless yẹ̀yẹ́ lọ́yà, lọ́yà good, lọ́yà ìrọ̀lẹ́, Facebook lọ́yà. Àwọn ẹgbẹ́ ẹ̀, ṣé irú chamber, ṣé Facebook chamber náà ń lò ní lórí burúkú? Tó bá dẹ̀ fẹ́ kèmí àti ẹ bẹ̀rẹ̀ lórí Facebook yìí, máa jókòó, máa ṣe show fún ẹ wọ 1 million times. Ṣé púpọ̀ náà ní platform káwọ́ bó ṣe máa rí? Máa jókòó, máa lọ máa gbá àwọn tó ń dún ẹ wá. Ìwọ ìyàwó, ìwọ ìyàwó, ìwọ ìyàwó, ìwọ ìyàwó ilé olóòórùn yìí. Thank you, everybody. I have to go. Thank you, ẹ ṣé o.